Má ṣe jẹ́ kí á rí i pé akí bàbá Alhaji Shakirudeen Ọlánìpẹ̀kun Oyèfẹ́sọ̀, Ọlọ́run má ṣe ìbánidúró tì yín. Ọlọ́run lọ́ba tó ti ń dúró tì yín bọ̀ látànà. Bí a ṣe ń wọlé dé bá yín láàyè yìí, à ń rí yín ní ìrí ẹni Ọlọ́run àti wòlíì Ọlọ́run, torí pé ìtọ́lọ́run ṣe fún yín, ó mì yín ẹ̀ mì, ó tì yín ẹ̀ tì, ó yẹ kẹ́ ẹ ṣubú, ẹ ṣubú, ẹ tún dúró. Ọlọ́run ò ní tú yín ṣubú o. Alibarika náà Muhammad, alibarika náà Muhammad. Èyí tọ́lọ́run bá mi tún gbé wá náà, àmì wo ni? Kò sẹ́ni tọ́lọ́run bá mi ò lè ṣe bẹ́ẹ̀ fún. Tọ́lọ́run bá mi kò sí tí ò ṣe tán, kò dẹ̀ sí tó ṣẹ́kù tí ò ṣe. Yìí tí wò lérò tó òrò kan ẹ̀, ta lóro kan ní bí bàbá ṣe sọ pé the next 40 years, ta lóro kan bá fẹ́ jókòó fìdá o. Ṣùgbọ́n fàálù liman yurid yẹ̀fún àálù mọ́ yẹ̀ṣà o. Ìṣesí Ọlọ́run ó yàtọ̀ sí ìṣesí èmi àti ẹ, àbí alájọgbé wa, àbá alájọṣe wa, ó kọjá bẹ́ẹ̀. Ẹ já lọ síbi kí wọ́n bá ṣí Alukur'an kọ́lọ́ má ṣe jẹ́ kí a rí i pé Alhaji Sheikh Abdulrasheed Arówóná, àwọn ni wọ́n bá ṣí Alukur'an náà.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe fún àná Mahama. Ọlọ́run mọ́ṣá wọlá àjọ tí Ọlọ́run ní kí bàbá wa tó bí lọ́yà tó dá sáyé. Tọ́lọ́run wá wọlá àjọ nì. Tọ́lọ́run ò ṣe Ọlọ́run ò ṣe alájà wa Rukaya Gawat Oyèfẹ̀sọ̀. Tọ́lọ́run ò ṣe lẹ́ni tí pa tí ń bàjọ́ jẹ́. Tọ́lọ́run kádàrá kókó àjọ nì. Ọlọ́run ọba mi ò adúpẹ́ fún ẹ lórí ìrìn àjò ọmọ arábìnrin náà. Ọlọ́mọṣà wọlá ọ̀nà Muhammad, ọlọ́mọṣà bá foríjì Ọlọ́run. Iwájú tó dojúkọ Ọlọ́run yóò da ẹ̀yìn tó fi sílẹ̀, Ọlọ́run bàjẹ́ ó bàjẹ́. Ládàá àdúrà, ládàá sàráhà, Ọlọ́run jẹ́ lọ bá rúhù ẹ̀. Ọlọ́lá ẹ̀ ká la ilaha illallah. Ẹ ká la ilaha illallah. Ẹ ká la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Al-Qur'an. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ károjọ́ fóun ibi tá a bá fẹ́ ta fàdúrà sí. Àkọ́kọ́ ẹjọ́ tá àkọ́kọ́ rò fọ́lọ́run, òun náà ní ẹrúkùnrin wa yìí, Aláàjì wa Shakiru Láà Oyèfẹ̀sọ̀. Adúpẹ́ fọ́lọ́run lórí wọn. Nǹkan tó pera rẹ̀ mùsùlùmí, nítorí yóò fi gba promotion wájú Ọlọ́run, òun náà làdánwò. Wọ́n tó o bá jẹ́ mùsùlùmí tó ń sáfàdánwò, èyí ṣe mùsùlùmí nìyẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n gbapò níwájú Ọlọ́run, àdánwò lọ́lọ́run fi kàn wọ́n tí wọ́n wá pàṣẹ nínú àdánwò náà. Oníṣẹ́lá àná Mahamadu Oríṣiríṣi àdánwò tí àwọn ànábì Ọlọ́run míì tọ́lọ́run fi nà wọ́n, tí Ọlọ́run fi kàn wọ́n, tí wọ́n yírùn, lọ́lọ́run fi ṣe ànábì wa Muhammadu ní atami nabiya wa imamul mursalina.
Sallallahu alayhi wa sallam.
Àdánwò lọ́lọ́run lànàbì fi gba promotion ni. Ọlọ́run tó wá fi àdánwò kan Aláàjì wa Shakiru Láà lórí olólùfẹ́ wọn, ìyàwó wọn, alájà wa Gawat, tó wá gbà fọlọ́run pé Ọlọ́run ní ń pààyàn, Ọlọ́run ní ń jiyàn. Èèkàn tí máa ń de àdánwò mọ́lẹ̀ ní kádánwò bá ọkọ ní lágbájá ní ṣe ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí là máa ń ṣe àbòsí lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ́ tọ́lọ́run bá mú dùnú wá, á ní Ọlọ́run ò ṣe o. Ìjọ́ tọ́lọ́run bá wá gbé bí iṣẹ́ ṣe dé, àwọn àmà ní ìyáálé ọkọ kan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì onísọkúsọ lórí social media, wọ́n ti ń fẹ́ máa àtàṣe alájà wa mọ́ nǹkan míì. Mo wá gbọ́ fírí pé ọkọ ẹ̀ sọ pé ẹnìkan kọ́kọ́ ló pa ìyàwó tòun, àsìkò rẹ̀ ló tó. Torí ntọ́lọ́hún lóhun ó ṣe ló ṣe, kò yẹ tọ́lọ́hún lóhun ò ní ṣe. Báyìí ọsùnbìnrin mina ṣe ta ní rọjímì bisimilahi rahman rahim. Ó ní kúlù nafsin sáà ìkàtọ̀lẹ̀ máwùtù. Kò sáyé wáàsí àfọ ní wáàsí ń bọ̀, ṣùgbọ́n ká rojọ́ fọlọ́hún díẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti èèkàn tí ń di àdánwò mọ́lẹ̀, òun náà ni kádánwò kọ́lọ́ ń mú dáadáa wá bá ọ gẹ́gẹ́ bí àṣà tó lòun ó ṣe, kó wá máa ṣó òmú lòmù, kó wá máa mú ìyá Síkírá, ìyá tàmẹ̀dù. Èèkàn tí ń dàdánwò mọ́lẹ̀ ni. Tádánwò bá dé mùsùlùmí, bá dé bá mùsùlùmí òdodo, gbólóhùn tọ́lọ́hun fi sí wa lẹ́nu tí ó lékun ìmọ̀ọ́nì rẹ lẹ́sẹ̀kẹsẹ̀, tí ó wà sọ, tí ó wà tilẹ̀kùn àdánwò nì, tí ó túnlẹ̀kùn ìbànújẹ́ náà, òun náà ni inna lillahi, ẹjẹ́ wí bẹ́ẹ̀. Inna ilayhi raji'un. Ẹjẹ́ àtò inna lillahi
Inna lillahi
ilayhi raji'un.
Lillahi wa inna ilayhi raji'un. Kò sí bá dánwò náà ṣe lè tó láyé, bó bá ti wí gbólóhùn ni automatic làdánwò ni ó lọ. Wàláhì sọ́bìlà ilẹ̀ ilá huwa. Àwọn abá ìmọ̀ọ́nì ní lára alájí wa Ṣakiru láà àdìjẹta mo ti ń rí lóṣù social media, yóò kàn ṣáà dákẹ́ náà ni, yóò dákẹ́ ni. Ọlọ́run ọba mi ò, ọlọ́run ẹgbà àdánwò ní pọ́lọ́run ló ti mú wá oníbàdàn yusra lè yusra. Gbogbo yọ́tà bá ti mú ìnira bẹ́ẹ̀ yín mú mi ní òdodo, tẹ́ bá wá gbà pé àwọn ọlọ́run tá a mú dùnú wá, àwọn náà là mú bànújẹ́ wá. Yusra lẹ́yìn ìbànújẹ́ ni ìdùnnú. Ọlọ́mọṣà bá ṣe bẹ́ẹ̀ fún yín ọlọ́run. Gbogbo ọmọ tí alájà wa Gawat tó fi sílẹ̀, ọlọ́mọṣà wọlá àná Muhammad, ọlọ́mọṣà bá wa wù ọlọ́run. Ọlọ́mọ dẹrù báyìí náà, ọlọ́mọ fi kú ẹ̀yẹ, ọlọ́mọ fi dalẹ̀ yín rú, má fi daṣẹ́ yín rú. Gbogbo àwa olólùfẹ́ lọ́kùnrin lóbìnrin tá a wá pé ìwọ̀ ìwọ̀ la wá pé ọmọ mi ní Rukaya Muhammad Gawat, torí mi pẹ̀lú bàbá rẹ̀ alájọṣe ni wá dáadáa, iṣẹ́ kan náà lájọ ń ṣe. Àwọn olùkú Lagos State, àwọn olùkú bọ́ọ̀dù Ogun State, alájọṣe dáadáa ni. Bàbá mi, bàbá mi ni Rukaya, àwọn ọmọ máa ń pè mí ní kọlọmọṣà wọlá dáadáa náà. Gbogbo ẹ̀yin tí ẹ wá ní ìwọ lọ́dọ̀ alájà wa Gawati, nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ alájọṣe, tẹ́ ẹ jọ jẹ, tẹ́ ẹ jọ mu, tẹ́ ẹ wá sọ pé ó tán fún kẹ́ ẹ wò pé after all ti lọ jàre. Mo máa ń fi gbà mí pé ṣé inú rẹ inú tiẹ̀ ṣé kì í bàjẹ́ ńjọ́ kan ni, torí always happiness. Wàláhì small be láì bí nǹkan bá ní rúkà ṣẹ̀wọ̀n, ah, gbọ́dọ̀ bó bá gbọ́ lọ́run lálejò yóò gba yóò jẹ gbèsè. Kọlọmọṣà wọlá ọmọ ọlọmọṣà ṣàforíjì fún wọn lọ. Àwọn sisters in love tí wọ́n jọ jẹ́ alájọṣe nígbà tí ń bẹ láyé, wọ́n jọ ń ṣàjọṣe níbi iṣẹ́, wọ́n jọ ń jàṣeje lọ́rẹ̀ẹ́, wọ́n wá ní pé àwọn náà fẹ́ pé ìwọ fún Ọlọ́run, má jẹ́ kó ti pé rọ wúrẹ́lẹ̀ ìfẹ́ yìí náà lọ́run. Látòrí alájà wa Mujida wábìláì Taofik, alájà wa Fire Singer, alájà wa Medina Karima Adé ọmọ mi Alubarika, alájà wa Ọpẹ́yẹmí Jẹ̀mílà, àti alájà wa Mistura tèmi ní Success, alájà wa Bozira Iyangana, alájà wa Rukoya Bashiri mi ọmọ mi, alájà wa Toyi Park ọmọ táyé fẹ́, alájà wa Amina ọmọ táyé bí, kankan ò ní ṣe ọmọ táyé bí, Ọlọ́run fún lálàáfíà.
Jọmọ ẹjẹ àṣà mi.
Alájà wa Aminatu ọmọ táyé bí, alájà wa Jẹ̀mílà dúpẹ́ tiẹ̀, alájà wa Afusa, alájà wa Afusa Onírù, alájà wa Mariam Akiki.
Àmín. Àmín.
Alájà wa Mariam Akiki àti balógun lẹ́yìn gbogbo wọn náà ni alájì wa àti gbogbo olórí Islam pátápátá. Mo fi ọ̀gá àgbà tí ń bẹ láàyè yìí sọ ọ̀kúnlù tọ́jà àgbàlagbà láàyè yìí, mo fi kí gbogbo olórí Islam, ọlọ́mọṣàbà kí wọn lọ. Wọn kí àná mi pàtàkì, alájì wa Ahmada Aláwìyé, bàbá mẹ́tò ni òun fẹ́ kí n kọ́kọ́ bọ́lẹ̀. Ọlọ́run nígbà lọ́wọ́ wọn náà báyìí, Ọlọ́run ṣàṣìbẹ́ ọlọ́ wọlé ẹ jẹ́ ká yẹ la ilaha illallah. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. Tábà tí wọ́n ti Kùránì bá ti ń lọ káwọn ṣe la ilaha illallah, la ilaha illallah, ẹjẹ́ àjọ wí. Illallah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha
Abeg, give way, abeg, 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 abeg. Straight.
Ok, ẹ fẹ́ gbọ́ nǹkan létí mo jáde pé.
Nǹkan tí mo sọ live ni tó bá lè ráyè láti lo iPhone mi láti fi ṣe. Assalamu alaikum. Bàbá, ẹ máa ṣe tí ń lọ.
Ní ló pè yín náà.
Mo live mo wà, mo máa dá wọn lóhùn bọ̀. Bismillah. Assalamu alaikum.
Ibẹ̀ yẹn ti occupy, kò sí seat mọ́ bẹ́ẹ̀. Sáyè mọ́ lẹ́yìn bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ti occupy.
Ọpẹ́, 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 ọpẹ́.
Súnka ògiri.
Ẹ máa sùn kan.
Kọjá náà, kọjá kó kọjá.
Let him assist you. Let him assist you.
Bro,
bro, bro.
Láti ó dìbò kan tó ṣẹlẹ̀ ní.
وإذا جاء أمر الله قضي
الله الذي جعل لكم النار لتسكنوا فيها ومنها تأكلون ولكم فيها منافع وتسكنوا عليها وحملكم في صدوركم عليها وعلى كل ويريكم آياته وإياكم لا ترجعون. الله ترجعون. أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم وأصحاب الساعة فما أغنى عنهم ما كانوا يكسبون. ولما جاءتهم رسلهم بالبينات ففرحوا بما عندهم من العلم فأخذوا ما كانوا يكسبون.
Kí ló ṣe?
أولم يروا أن الله الذي خلقهم هو أشد منهم قوة وكانوا بآياتنا يجحدون.
Ń tẹ̀mú.
وأما ثمود
Ẹ panu, ẹ panu, off it and on it.
Kò ṣe pa, ó ti ṣí.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti délẹ̀ Kùránì tiẹ̀ kó máa fi ránṣẹ́ síwájú.
Nítorí àná Mahama, ohun àwọn obìnrin kan nìkan là ń gbọ́ láàyè yìí. Gbogbo àwa tí a bá mú Kùránì wá, yóò máa jẹ́ fún ládàpọ̀ láti àwọn gàwá.
Akúnrin ọjọ́ sà.
La ilaha illallah. La ilaha illallah.
Ẹni tí Kùránì bá kù díẹ̀ lọ́wọ́ ẹ̀ kó fi ránṣẹ́ síwájú.
Àwọn gbólóhùn kọ́lọ́mọ́tò yàrá ni. Ìfọ̀mọ́ ni yóò máa jẹ́ sàárà fún bàbá ìyá wa náà nínú sàárè.
Ẹ jọ̀ọ́, ẹ bá jára mọ́ Kùránì náà. Ẹni tó tọwọ́ ẹ̀ bá ti délẹ̀ kó fi ránṣẹ́ síwájú.
La ilaha illallah.
Ayakumullahu al-karim.
La ilaha illallah.
Right.
Alukur'an tó bá ti délẹ̀ àbí dàláìlú.
Ẹni bá ti délẹ̀ Kùránì tiẹ̀ kó máa fi ránṣẹ́ síwájú.
La ilaha illallah ẹni kó máa lò.
Gbogbo àwọn tá a dẹ̀ ń wọlé, ẹ jẹ́ á máa wọlé ká máa jòkó ni.
La ilaha ẹni kó máa lòkè dáadáa.
Máa bọ̀ wá báyìí.
Àti àkànní Ọlọ́run wà lọ́wọ́ mi tó bá ti dé ìjọba. Lẹ́yìn tí wọ́n bá ti dáhùn ẹ̀ ẹjọ́ kó wá bí àwọn ọ̀fẹ́. Mo ti fààyè lẹ̀ fún
Ọ̀bọ yìí, kí ló ń ṣe bá rẹ ṣe bí ọmọ ike ní ti bẹ̀rẹ̀ ni àwọn ò bẹ̀rẹ̀ jọ bẹ̀rẹ̀ wá.
Mo fẹ́ kí àwọn àfáà mo ti fi jẹ́ àyè lọ́wọ́.
Ẹ jẹ́ kí a máa gbóhùn sókè pẹ̀lú gbólóhùn la ilaha illallah.
Illallah kó máa lòkè dáadáa.
Àyè wà ń bí kọ́ máa bọ̀ ń bí.
La ilaha illallah.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin mídíà wa, ẹ jẹ́ bá wa dúró sí ojú kan. Kẹ́ bá wa fi àyè lẹ̀ fún àwọn èèyàn tí wọ́n ń kọjá wọlé.
Wọ́n ti bẹ̀rẹ̀ kódà ẹni gan wọ́n ti Space tí ó sì ní láti manage. Inú ilé, inú ilé, inú ilé, má pọ̀, má pọ̀, má pọ̀. Infinity, infinity wà ní. Mi tí ìrí ó lè ti dé bíbọ̀, mi tí ìrí owó yẹn ti pọ̀ tó. Àyíṣà máa ti wà nígbà àyíṣà máa ti wà.
Ẹ jẹ́ àjọ wí la ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah.
Sorry, mo fẹ́ kọjá. Ẹ má bọ̀ sí.
La ilaha.
Ẹ jẹ́ sọ pé la ilaha illallah. Tani la ilaha illallah. Ṣẹ́rí gbólóhùn tí a wí yìí, òun náà ní gbólóhùn tí fi ń lọ́lá jùlọ tí à ń wí láti gbàtà ti bẹ̀rẹ̀ Al-Qur'an. Ẹ wá rí gbólóhùn yìí, ó tóbi ju èmi lọ, ó tóbi ju ìwọ náà lọ. À ń kí ìwọlé bàbá oníwàásí lásìkò tí Kùránì ń délẹ̀, bàbá oníwàásí ń wọlé. Ọlọ́run má ṣe jẹ́ àrí wọn pẹ́. Àwọn afẹ́ rí gbólóhùn yìí lẹ́ẹ̀kan sí i. Kùránì méjì ẹ ó sì kù lẹ́yìn. Ẹ̀kẹ́ nìyẹn náà máa bá a lọ, kó máa bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́ tí bàbá oníwàásí ó fi jókòó. Ibi tó bá kù sí, ẹ bá fi ránṣẹ́ síwájú.
Ṣóun yẹn.
Àti wá wí gbólóhùn alákọ̀ọ́kọ́.
Ẹ̀kọ́ tó kù.
Yes, sir.
A sì ti wẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta la fẹ́ wí yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa kí á dákẹ́ jẹ́ kí bàbá oníwàásí lè fi ráyè wọlé, torí kò sásìkò. Irú ọjọ́ ìní tí bàbá oníwàásí náà tí wọ́n filẹ̀ fún wa láti wá bílẹ̀ ní, wọ́n pàtàkì Ọlọ́run ni, wọ́n rí ntọ́lọ́run rí ni, ntí Ọlọ́run ń ṣe náà ni àwọn náà ń ṣe. Òun ló jẹ́ kí bàbá oníwàásí lè fi wà ń bílẹ̀ ní. Ẹ bá jẹ́ kí bàbá jókòó sáàyè wọn.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Rahim. Maliki yawmi.